Oko ni mò ń lọ lóru tí wọ́n fi mú mi bíi ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ọ̀rọ̀ ṣùnùkùn gbáà làlàyé tí ọ̀dọ́kùnrin ẹni ọdún 32 kan, Waheed Oshinuga, ṣe fàlàròyé nígbà tí wọ́n ṣàfihàn rẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kẹfà yìí gẹ́gẹ́ bíi ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń dààmú àwọn èèyàn àgbègbè Ìjẹ̀bú nípìnlẹ̀ Ògùn. Béèyàn bá rí ọmọkùnrin ọ̀hún bó ṣe ń wa ẹkún mu bíi gàárì, àánú rẹ̀ yóò ṣèèyàn. Àlàyé tó sì ṣe ni pé oko lòun ń lọ lóru tọ́wọ́ àwọn agbófinró fi tẹ òun. Àmọ́ Yorùbá bò wọ́n ní kí làgbẹ̀ ń ṣe tí yóò fi dòru ọ̀gànjọ́ sóko bí kì í bá ṣe pé ó fẹ́ẹ́ jíṣu ẹgbẹ́ rẹ̀ wá. Àfúrásì yìí lòun ò jíṣu wà ní tòun o, òun ò sì yan àlè, oko ìgbín lòun ń lọ, àdá kan lòun mú dání pẹ̀lú tọ́ọ̀ṣì. Àfi bóun ṣe toko ìrókò dóko ìrókò tó lálẹ́ ọjọ́ náà. Ó láwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ni wọ́n mú òun, tóun sì bára òun ní tẹ̀sán ọlọ́pàá. Àmọ́ àlàyé rẹ̀ yìí yàtọ̀ pátápátá séyìí tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Ọlánrewájú ṣe lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́wẹ́ẹ́rán làbẹ́òkúta. Ẹ̀sùn tí wọ́n fi kan afurasí náà ni pé ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n lẹ́gbẹ́ ààyè ló ń ṣe, àti pé níṣẹ́ ló lọ́ọ́ fi àdá ọwọ́ rẹ̀ halẹ̀ mọ́ Ọ̀gbẹ́ni Quadri Ọpẹ́yẹmí kan níléeṣẹ́ tíyẹn ti ń ṣiṣẹ́, pé níṣẹ́ lòun máa pa á látàrí èdè àìyedè kan tó wà láàrin wọn. Èyí ló sọ ọ́ dèrò àgọ́ ọlọ́pàá níbi tó ti ń ṣẹ́jú péú. Wọ́n ní wọ́n bá àdá àti oògùn abẹnugọ̀ńgọ̀ lọ́wọ́ rẹ̀ nígbà tí wọ́n ṣáàjì ara ẹ̀. Èyí làlàyé tó fẹnu ara ẹ̀ ṣe fún wa.
Orúkọ mi ni Wáídì. Wáídì.
Wáídì kìíní?
Wáídì Ọ̀ṣunúgà.
Kí ló ọmọ ọdún mélòó ni ẹ́?
26.
Níbo ló ń gbé?
Ìjẹ̀bú-Òde.
Kí ló ń pa ẹ́ ń gbé?
Mo sì kankan tó yẹ pé mi mọ̀ kankan pa eléyìí ni.
Nípa kí ni?
Nǹkan tó kó gbé mi dé ibà yìí.
Kí ló mú ẹ fún? Kí ló ní o wá ṣe?
Oko ni mo ń lọ lóru, àwọn OPC ló mú mi. Wọ́n dẹ̀ gbé mi, wọ́n transfer mi dé ibà.
Oko lóru?
Bẹ́ẹ̀ nìkan bíi 9:30.
Ló ń lọ sóko?
Bẹ́ẹ̀ ni, oko gbìn, oko gbìn.
Oko fẹ́ lọ ṣàgbìn.
Ẹ òjò rọ̀ níjọ́ yẹn ni mo wá lọ sóko gbìn.
Ọjọ́ wo nìyẹn?
Mi ì threaten anybody o.
Ọmọ ẹgbẹ́ òkùnkùn wo ni ẹ́?
Mo ò jẹ́gbẹ́ kankan, wọ́n rope mi mú mi jẹ́gbẹ́ Ọlọ́run. Mi ì jẹ́gbẹ́, mi ì parọ́.
Ẹ
Kò ń ṣe ọjọ́ kan ni mo ti ń ṣe, kò ń ṣe ọjọ́ kejì, kò ń ṣe ọjọ́ kẹta.
Ẹ̀yin mélòó lẹ lọ oko? Ẹ̀yin mélòó lẹ jọ?
Èmi nìkan ló mo máa dá rìn.
Ok, nígbà tó ń mú ẹ, kí ló tó padà halẹ̀ mọ́ wọn?
Mi ìfàdà halẹ̀, tọ́ọ̀ṣì, àdá tọ́ọ̀ṣì àti tọ́ọ̀ṣì ló wà lọ́wọ́ mi, àdá àti tọ́ọ̀ṣì. Nǹkan tó wà lọ́wọ́ mi, pẹ̀lú àpò mi tí mo máa ń mú lọ ló wà lọ́wọ́ mi.
Ó ti tó gbà tó ti mọ báyìí?
Ó ti tójú kan báyìí, nígbà yẹn mo wà.
Ṣáwọn òbí ẹ ti mọ̀?
Kò sí anybody tó mọ̀ ọ́. Owú gíjà. Owú gíjà lójókòó gangan. Mi ò parọ́ fún yín.
Ilé ta ni?
Ọmọ ilé ṣídò ni mi.
Wọ́n ló ti confess.
Wọ́n ló confess ní division.
Ó sọ fáwọn ọlọ́pàá pé
Wọ́n rope mi ni, àtọ̀hún yẹn lọ ti rope mi wá. Àwọn ọlọ́pàá yẹn ló kọ, wọ́n kọ pé bí ayé ni mímí rẹ̀ kí ṣe kankan.
Ṣé wọ́n fúnra ẹ̀ ò fẹ́nu ara ẹ̀ sọ fún ọ pé ayé?
Mo ò sọ fún wọn, wọ́n nà mí ni, mo ò sọ fún wọn.
Wọ́n nà ẹ́ ni?
Wọ́n nà mí ni. Ẹ ṣàánú mi.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.